Ẹ̀yin ni mo wá rí. Mo dẹ̀ wá rí yín fọ́rọ̀ kan tó wà very important. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mumsy mi ló ní gbogbo ilẹ̀ tí ó wà níbí báyìí tẹ́yìn tó ń jẹ níbẹ̀.
Àwọn ò tiẹ̀ tètè, àwọn ò mọ̀nà. Kódà wọ́n jẹ́ oyé wa gan pé tàwọn bí ọsí, àmọ́ gbogbo ẹ̀ náà àti ọmọ àlè àtọmọ ọkọ èèyàn náà ló nílẹ̀. Bí wọ́n bá ní kán ṣírò rẹ̀ náà lóòótọ́, ẹ̀yìn kí wàá kókó, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe ẹ, mo ti mọ̀ pé gbogbo ẹ̀ náà lẹ́yìn tí ẹ máa rí ná. Ọbẹ̀ dẹ̀ ṣe rí tẹ́ gbọ́ tàn wá yẹn náà àti àdúpẹ́, ẹ ṣe. Bọ̀ nǹkan tèmi wá rí yín fún gangan ni wípé ilẹ̀ yìí, àwọn kan rí wọn náà like, wọ́n dẹ̀ fẹ́ rà lọ́wọ́ mumsy. Bí mumsy ṣe fárígá ni ẹ̀ tó yarí pé àwọn ò lè talẹ̀ o, àwọn ò lè talẹ̀ kankan mọ́, pé ẹ̀jọ̀ kí ló special lórí ilẹ̀ yìí tán náà àwọn ò lè talẹ̀?
Ó lè wo mọ́mì kan sọ pé àwọn ò talẹ̀.
Owó yẹn pọ̀, owó tó fẹ́ ra lẹ̀ yẹn má pọ̀ gan ni. Tẹ́ bá gbẹ yín gan máa mọ̀ pé ó yẹ ká tà because kò wúlò fún wa gan náà.
Ẹ ṣé ìwọ ti mọ iye tí wọ́n fẹ́ rà ni?
Àǹtí, mo mọ iye tó fẹ́ ta o. ₦100 million. Ẹ̀yin náà ṣe rà, ẹ pariwo, ẹ̀rí pé owó yẹn pọ̀ gan.
Ẹ àmọ́ kí ló dé tí mọ́mì fi ní dandan dandan àwọn ò talẹ̀?
Ìyẹn gangan ni kò yé mi, because èmi fẹ́ kí wọ́n talẹ̀ yìí. Tó bá tiẹ̀ ta, ṣe máa rówó yẹn fi ṣe nǹkan tó better than kákọ̀ tiẹ̀ gbélẹ̀ sílẹ̀. Mo ṣe wò pé tí mo bá wá bá yín, possible kẹ́yìn rí nǹkan.
Èló wọ́n ń rí lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe mẹkáníìkì, àwọn gbogbo àwa tàǹtà ìjà, èló là ń fún ẹ, èló là ń fún ọ lówó? Àbí ìyá ò mọ tí wọ́n ń pè 100 million ni?
Ẹ reason tèmi ṣe wá bá yín náà nìyẹn, because mo mọ̀ pé tí mo bá dọ̀dọ̀ yín, mọ̀ pé máa rí solution. So báwo la ṣe fẹ́ rí ilẹ̀ yìí tà?
O sì tí ìbẹ́ nìkan kan sọ̀rọ̀.
Wàhálà, mi sọ fún yàn kankan, ẹ̀yin nìkan ni mo wọ́kọ́ wá bá.
Ọ̀rẹ́ rẹ tí wọ́n sẹ́lẹ̀ tẹ̀lé ọwọ́ sọ̀rọ̀ kan fún
Mi àní mi sọ fún sẹ́. Àǹtí, àwàlà ẹ̀yà wèrè gan. Ọlọ́run mọ̀ kó ń gbá lórí.
Wàláì, ó mọ̀ kó wà gan ní ìsọmọ, ó ìsọmọ dáadáa.
Ó sì mọ̀ pé tí wọ́n bá dọ̀dọ̀ ìwà láì máa rí solution.
Ọlọ́run fi àwọn kan fi àtìra wa ni.
Ṣé ẹ ṣọ́ọ̀pá máa rí ta? Ó ti da, owó ti dé.
Àmọ́ káríyàn mọ́ ni lè yan, káríyàn mọ́ ni lè yan. Ní ìsìn ní bàbá tarú pé bóyá kí ni mo ṣe wà ní ìsìn, gbogbo mọ́tò tí ń wú mi rà láyé mi bíi Bentley sí àmì ayé rẹ̀ ò ní bàjẹ́ sí àmì.
Ẹ ìgbà tẹ́yìn bá ra Bentley nínú ₦100 million, èló nǹkan ló fẹ́ kù sí fẹ́mi tí mo wá mú business wá báyìí? Ẹ tẹ̀sí jẹ́ ká tiẹ̀ rí ilẹ̀ yìí ta. Tá bá ti rí ìta, ìgbà yẹn la ṣe máa rò pé báwo la yẹ fẹ́ ṣá owó yẹn bọ̀ báyìí. Ẹ sì jẹ́ ká sì fi sílẹ̀. Tẹ́ bá sì ra bóyá bíi mọ́zù àbí bóyá àwọn bíi Camry kéékèèké kan, ó ti wà òkè fún yín.
Èmi ò lè ra mọ́sù o, ì ra mọ́sù o, ká tó bẹ̀rẹ̀ o, ì lè ra mọ́sù o.
Ok, no problem. Tó bá yẹ pé nǹkan tẹ́yìn fẹ́ nìyẹn, ẹ ṣáà tiẹ̀ jẹ́ ká ti kọ́kọ́ rí ìta náà. Tá bá ti rí ìta, ó ti tán.
Ní tí ó ṣẹlẹ̀ ni pé jẹ́mi máa lọ, wọ́n ṣe bí ipò orí mi torí àwọn ará inú ọgbà yìí kọ́ ló ń ṣàánú èèyàn, kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tí ó sọ tí ń sọ yìí Àpàdé rárá o.
Ah, mi tiẹ̀ rí yín. Mi rí yín. Mi ì tiẹ̀ mọ̀ yín rí gan, wàhálà mi ì mọ̀ yín rí.